Lọ tí wàá gbé wa o, wọ́n kàn tún gbogbo ilé wa látòkè délẹ̀ kan tó kó wa débi wọn ò bá kankan o. Nǹkan tó kàn gbà ní mọ́tò wa, góòlù tí mo rà.
Mo wá sábẹ́òkúta, àwọn kan wá pa, wọ́n pa ọ̀rẹ́ mi, wọ́n gbé machine ẹ̀ lọ. Mo dẹ̀ mo notice wọn, mo rí ìkan nínú wọn dáadáa tí mo dá mọ̀. So ìjọ candle night ọ̀rẹ́ mi, mo wá promise ẹ̀ wípé anytime tí bá ti padà rí àwọn tó ṣekú pa ọ́, wípé mo máa bá make sure pé mo gba ẹ̀san.
Iléeṣẹ́ ọlọ́pàá yẹn lélẹ́wé ẹran ibẹ̀ náà ní ẹwà níbi tí àwọn àjọ ọlọ́pàá tí wọ́n ti fẹ́ fi ojú àwọn ọ̀daràn wọn láwọn tí wọ́n ti ṣẹ̀ lẹ́sẹ̀ kan àbí míì lóríṣiríṣi. A ti fi wọ́n wọ̀nyí tẹ́lẹ̀ bí wọ́n ṣe ń kó wọn dé ní ìsọ̀rí ìsọ̀rí. Ní báyìí, láìpẹ́ láì jìnnà, a ó gbọ́ ọ̀rọ̀ pàtó lẹ́nu àwọn fúnra wọn láti jẹ́ kí a mọ̀ kí ló gbé wọn débẹ̀. Wọ́n fẹ́ kí kinní kan máa yé wa o, kò kí ṣe wípé ká kò wò wọ́n lásán. Ẹ jẹ́ ká fi máa fà wọ́n mọ́ wa létí wípé kí wọ́n ṣọ́ra ṣe lábẹ́ bó ti wù kórí, kí wọ́n yàgò fún ẹgbẹ́kẹ́gbẹ́, kí wọ́n má kẹ́gbẹ́kẹ́gbẹ́, torí ọ̀pọ̀ ní wọn ló jẹ́ wípé ọ̀rẹ́ òun náà ló sọ wọn dé ipò tí wọ́n wà yìí. Ṣùgbọ́n lábẹ́ bó ti wù kórí, mo bẹ̀ Ọlọ́run nínú àánú ẹ̀ kó dákun dábọ̀ kó ṣàánú tèmi tiyín àti àwọn ọmọ wa, ká má rí wàhálà àti ìdààmú. Ẹ jẹ́ ká fún ojú lóúnjẹ, ṣùgbọ́n a má fún ojú lóúnjẹ nìkan kọ́ o, ṣùgbọ́n ká sọ fáwọn ọmọ wa wípé kí wọ́n rántí ọmọ ẹni tí wọ́n ń ṣe.
So kó má ṣe lè bẹ̀rẹ̀ kó size yìí. Ṣé ó lè bá mi rí kíní ìgbọ̀ngàn ní ṣáṣá yìí? Ṣáṣá yìí ló bá mi tó wá lè rhyme pẹ̀lú eléyìí. Tó bá gbé mo máa ṣì ṣe orúkọ àti orúkọ mi gangan àti first number. Orúkọ àti first number.
Suspects that were arrested in our efforts to checkmate the activities of the cultists and other violent criminals in the state. Recently, we have been having series of court classes, most especially within Abeokuta metropolis and other places like Sagamu, Ijebu-Ode, Sango Ota. Based on that, the Commissioner of Police, Ogun State Police Command, CP Lanre Bankole, he gave a marching order to the command tactical team to go after these hoodlums who are hell-bent in making our people in Ogun State to be unnecessarily apprehensive.
And the result of this marching order given by the Commissioner of Police is what we are showcasing here today. Let me start with the arrest of cultists. On the 9th of June 2022, policemen attached to Agbado Divisional Headquarters received an information about the hideout of notorious cult group led by one Muyiwa Alalade, who had been on wanted list of the command for quite some time. The hideout was stormed by the police, where two members of the group were apprehended. They are Muyiwa Alalade, is a 35 years old man, and one Assis Wasiu. Also on the 19th of June 2022, a court class occurred at Isale Abetu area of Abeokuta, which led to the killing of one Olaosebikan Tejuoso. In view of the clash, the Commissioner of Police, CP Lanre Bankole, ordered the anti-cultism team to fish out the perpetrators of the dastardly act. In compliance with the CP's order, the team went after the hoodlums and succeeded in arresting three members of the group. They are Ahmed Gbadamosi, aka Alabo. This Ahmed Gbadamosi made us to realize that when Tejuoso was shot, he didn't die on time. He said he was the person who carried a very big stone to smash the head that eventually resulted to his death. The other accomplices are Owolabi Kehinde, aka Owo, and Ibrahim Tunde. They confessed to the killing of Olaosebikan Tejuoso at Isale Abetu in Abeokuta. They also confessed killing of one Habib Mego at Omida area of Abeokuta, and they cut off his left hand. The suspect also confessed killing of one Adebiyi Opeyemi, aka Danladi, opposite Ake Palace, as well as killing of one Assis, aka Lefty, at Beggar Shed, Lafenwa, Abeokuta. Exhibits recovered from them include three locally made single barrel guns, one locally made double barrel gun, five live cartridges, four cutlasses, and two scissors. We also have arrest of a fake kidnap victim. On the 29th of May 2022, one Segun Mafimidiwo sent message to his parents that he has been kidnapped by some unknown men. He also sent his picture where he was tied on both hands, that his abductor were demanding the sum of 8 million naira as ransom. The purported abductor later sent an account number of one Ogbu Abraham, in which they directed the parent to pay the ransom to. Upon the report of the parent, the anti-kidnapping section embarked on technical based investigation, which led them to Sotubo area of Sagamu, where the said Segun Mafimidiwo and his so-called abductors, who are all his friends, were hibernating. They were arrested, and he confessed to us that he needed some money, of which he believed that the parents were not willing to give him. That is why he faked his own kidnap. We also of murder suspect. On the 28th of June 2022, one Anthony Daniel of Obafetan Fia Owode Egba called one Wasiu Ayodele, who is a bushmeat seller, to come and buy bushmeat at Alagbagba village. While Wasiu was going to the place, he invited his friend by name Ahmed Pense, who is from Benin Republic, to accompany him. Surprisingly, on getting to his spot along the road to Alagbagba on his Bajaj motorcycle, Daniel Anthony, who called him, shot him with gun on his neck and ran away, thinking that he has died. Upon the report, the homicide section went after the suspect and got him arrested. On interrogation, the suspect informed the police that he deliberately wanted to kill the victim because he believed the victim was responsible for the death of his own friend who died some years back. But fortunately, the victim is responding to treatment in an hospital. The suspect is Anthony Daniel. We also have arrest of cultist stroke rapist.
On the 16th of June 2022, a 15-year-old girl named Wite was sent on errand by her parents to deliver the message. On her way to the place, she was accosted by one Daniel Njoku, who dragged her to an isolated place where two other members of his gang were hiding. On getting there, the three men beat her up, raped her one after the other, before they forcibly initiated her into their cult group. The case was reported at Ajuwon Divisional Headquarters, and detectives traced the suspects to their hideout where the three hoodlums were apprehended. They are Daniel Njoku, is an 18-year-old boy, Damilare Ogundiran is 21 years old, and Olamilekan Adebayo, a 19 years old boy. We also have arrest of a murder suspect. In the month of April, year 2020, there occurred a court supremacy battle between members of Eye and Aye confraternity, of which members of Aye group had upper hand. This prompted one Akin, aka AK, to approach the duo of Yusuf Amuda and one Olalekan Oladipupo for assistance in fighting the Eye group. Few weeks later, they said Akin called Yusuf Amuda Ogundele on phone and informed him that his Eye group had arrested one member of Aye group who was simply identified as O2 at Elega area. On getting there, Yusuf Amuda, Olalekan Oladipupo, and Akin took the arrested victim, who had been tied on both hands and legs, to Fadage area, where he was shot and his corpse was left in the bush. Olalekan Oladipupo was later arrested by police and is presently in prison custody, while Akin was said to have been killed in another court class. Yusuf Ogundele, who has been on the run since then, was recently arrested. Seven, we have the arrest of cultists. On the 17th of June 2022, the anti-cultist unit of the command received a credible information about the hideout of a deadly cult group who have been terrorizing Shagamu, Ayepe Ijebu, and Odogbolu area for quite some time. The team moved to the area, stormed their hideout, and apprehended three members of the group who are said to be responsible for various cult killings in Sagamu and its environ. They are Salami Abiola, aka Schofield, Sheriff Ayodele, aka Emir, and Osokoya Rafiu, aka Osama. Arrest of cultists stroke murderers. Following a court clash that broke out at Ijaye area of Abeokuta on the 23rd of May 2022, which led to the killing of one Ayo Awodele, aka Lambo, at Slab Petrol Station, Ijaye. The anti-cultism unit went after the suspects and succeeded in arresting three members of the group. They confessed to being members of Aye cult group and that they were responsible for killing of Ayo Awodele. The suspects are Rasaki Amunikoko, Ajao Abdulsemiu, and Jamiu Ajakaye. We also have arrest of suspected cultists on the 30th of June 2022. Policemen attached to Sango Divisional Headquarters received a credible information that some suspected cultists were holding nocturnal meetings somewhere in Ijoko area of Sango Ota with the view to unleash terror after their meeting. Upon the information, detectives from Sango Division invaded the said hideout where nine members of the group were arrested and two live cartridges were recovered from them. The suspects are Oluwasegun Salami, Emmanuel Olajide, Taiwo Babatunde, Segun Ojo, Owolabi Samson, Sunday Salako, Monsuru Ayoade, Sunkanmi Olaogun, and Michael Favour. Other cultists that were arrested in Abeokuta metropolis. The operative of SWAT embarked on technical intelligence-based investigation, which led to the arrest of eight members of different groups in separate locations within the metropolis. All of them have confessed their membership of different confraternities and their roles in various cult classes in some part of Abeokuta.
The suspects are Alaka Abimbola, aka BB Sex, Sotoye Abdulrahman, aka Araba, Yusuf Aje, Moshood Ibrahim, Chukwuemeka Daniel, Babalola Gbenga, Ajayi Shakiru, and Ogunsola Oluwaseun. Conclusively, the command wishes to assure members of the public of their safety, as we are not leaving any stone unturned in our continuous effort to rid the state of crime and criminality. Between the month of March and now, we have not less than 93 members of different cult groups who are undergoing prosecution and they are presently in prison custody. And we are still not relenting in getting other members of this dreaded group out of circulation so as to allow the law-abiding citizen to sleep with their two eyes closed. Let me at this juncture appeal to parents and guardians to call their words to order, because the command will be rolling out all in its arsenal to wage war against all who be criminals, most especially the cultists among them. Thank you very much.
Alhaji Gula.
Ẹ̀mí àjẹ́ máa bàbá ẹ̀. Jókòó sáré rẹ̀. Owó dé máa bàbá ẹ̀.
Ẹ̀mí àdá.
Ẹ̀mí àdá.
Sir! Wake up, sir!
Wọ́n pẹ̀ máa ṣí mi lọ́wọ́ ẹ̀, wọ́n yìnbọn fọ́mọ ẹ̀, òkú ọ̀rẹ́ tó ní kí n máa dúpẹ́ pé kó kú, tó bá yẹ kó kú lọ tó wà bí mo ṣe máa bèrè máa ṣe mọ̀ lọ́wọ́ ẹ̀. Mo ṣàfi fọ́ lọ́rùn ẹ̀ka tí máa fi tí máa lọ́wọ́ fi ronú tí máa fi ya wèrè òjijì. Mo ṣáà wá pé bóyá kí n lọ máa gba ṣíwọ́ fún tí mo fẹ́ lọ gbà, àmọ́ tí mo fẹ́ gbé lọ fi iṣẹ́ rè torí gáréjì ló ní iṣẹ́ lé mọ́tò mo máa bá wọn pè é. Òun mo fẹ́ jí gbé lọ láàárọ̀ pé kó kí lọ drop lọ kí n bá bẹ̀ wọ̀ fún mi. Òun làwọn tó wá ká àwọn wá ká àwọn ẹ̀kọ́ tó kó bu wa bẹ̀ mẹ́ta náà.
Mi mọ̀ jù yẹn lọ.
Ṣáà ní reason, a ní information kan gbọ́ wọ́n fi wá ká yín mọ́.
Wọ́n ní ẹnìkan wà ládùúgbò wa tó ń dádúgbò láàmú ni. Èmi ò wá mọ̀ pé pẹ́ẹ́nì yẹn kan wọnú torí bàbá kan wà nù agboolé tó ti wá bá a jọ ẹ̀. Tó ní bàbá yẹn pé bá rẹ̀ òyà pẹ́ẹ́nì yẹn wá fún bàbá yẹn lówó. Ìfilẹ̀ kan pé bóyá wọ́n ti rí pé pẹ́ẹ́nì yẹn wọnú agboolé yẹn jọ ẹ̀. Lọ́wọ́ á pé bóyá ẹbẹ̀ ló wá sùn lọ́ sì wá bọ́ọ̀sì wa mọ́lẹ̀. Èmi ò mọ̀, mi mọ̀, mi mọ̀.
Àǹsẹ́rà ẹ̀ ṣá wa náà pépà ká fi tẹ́lẹ̀ ẹ̀ sáà tẹ aṣọ.
Ah, which one dey for this one front for Pepsi stand?
Ìbẹ́ ara wọn tó sá lọ pàtó lọ sí jábọ́.
Wọ́n fẹ́ tajà àjòjì ní iléyá, pé wọ́n fẹ́ fi ṣọdún iléyá. Èmi lẹ́ni tó bá fẹ́ tajà àjòjì kó lọ talẹ̀ bàbá ẹ̀, àbí ṣé wọ́n tó níwọ̀ kọ̀mándà tí bàbá ẹ̀ ò ṣe 47 years ni bàbá mi fi ṣe àgbẹ̀ pẹ̀lú ilẹ̀ tó máa gbà ẹ̀ tí wàá sọ pé ẹ fẹ́ máa talẹ̀ bàbá.
Ló gbé mi débi. Mo fẹ́ lọ róúnjẹ ní inú gáràjì, òun ló fi mú mi.
Ẹ sọ dáadáa.
Ìbọn ọdẹ yìí ló gbé mi débi ẹlẹ́tù. Mo fẹ́ lọ róúnjẹ nínú gáràjì ló fi mú mi.
Ṣé ẹ̀yin ìbọn lẹ fẹ́ fi ra oúnjẹ ni àbí báwo?
Mo fẹ́ lọ ra oúnjẹ, mo wá gbé ìbọn dání, mo ti fẹ́ máa lọ sóko.
Iṣẹ́ wo lẹ ń ṣe?
Mo kọ́ṣẹ́ mechanic engineer.
Ẹ dúró, ẹ jẹ́ kó yé mi dáadáa. Ẹ ní ẹ fẹ́ lọ ra oúnjẹ, ẹ ń lọ sóko, ẹ gbé ìbọn dání, ẹ ń kọ́ṣẹ́ engineering.
Yes.
Kí ni ìbọn ní ṣe pẹ̀lú iṣẹ́ engineering?
Mo lọ sí ibi iṣẹ́ oko ni mo lọ bẹ́ẹ̀ ni.
Òkè oko lẹ fẹ́ lọ ń jọ yẹn.
Ẹ.
Òkè, ó yá, ẹ máa ṣàlàyé.
Wọ́n wá mú mi, wọ́n yẹ gbé mi lọ sọ́dọ̀ kábíyèsí nìyẹn ni kábíyèsí bá sọ pé Kábíyèsí ìlú wa.
Kábíyèsí ìlú.
Ìlú wo ni ìlú yín?
Ìjòhùn.
Ẹ́?
Ìjòhùn.
Ìjòhùn kókó.
Ìjòhùn.
Ìjòhùn.
Apá bo ni Ìjòhùn wà, ẹ jẹ́ kó yé wa.
Ìjòhùn ní Yewa North.
Yewa North. Ṣọ́nà márùn-ún àbí ìgbàlódé?
Ọ̀nà Lára.
Ìláràá. So gbogbo mẹ́tẹ̀ẹ̀ta iná gbà lọ́wọ́ yín? Mẹ́tẹ̀ẹ̀ta ilé iná gbà lọ́wọ́ yín. Èwo ló wà ní àwọn láìnà tí mò ń wò yìí? Kí ló wà ní àwọn láìnà yẹn?
Smoke ló wà ńbẹ̀.
Ẹ́?
Smoke.
Smoke, kí ló jẹ́ smoke?
Igbó ló wà ńbẹ̀.
Igbó ló wà nú ẹ̀.
Kí lẹ́ ń fi yẹn ṣe?
Mo máa ń fà á.
Ẹ máa ń fà á.
Ẹ̀yin mélòó náà gbà lọ́wọ́ ẹ̀?
Èmi nìkan náà.
Ẹ̀yin nìkan.
Kí lorúkọ yín?
Adéyẹmí Ọlámilékan lórúkọ mi.
Ọmọ ọdún mélòó ni yín?
20 years.
Ṣáwọn àwọn ẹbí yín ti mọ̀ pé wà ń bí?
Mi ò tí lè sọ bóyá wọ́n ti mọ̀, bóyá wọ́n ti mọ̀.
Ẹ̀yin náà dẹ̀ sọ fẹ́nì kankan pé nǹkan báyìí ti ṣẹlẹ̀ kọ́ bá yín ké sílé o?
Mo sọ fún wọn pé kọ́ bá
Ta lẹ sọ fún?
Nígbà tá a fẹ́ máa bọ̀, mo ní kọ́ lọ bá mi sọ fún daddy mi àti mummy mi.
Wọn ò dẹ̀ tí wàá yọjú sí yín láti gbà yẹn?
Tí yọjú sí mi. Ẹ ṣàánú mi ò ní ṣe irú ẹ̀ mọ́.
Ẹ káàsán sà o. Kí lorúkọ yín, kí ló gbé yín débí? Kazeem kí ni? Cultism ni wọ́n mú yín fún níbo, ìlú wo?
Adó-Odò.
Adó-Odò Yewa. Báwo ló ṣe ṣẹlẹ̀, ṣàlàyé ní ráńpẹ́?
Wọ́n mú mi, mò ń bọ̀ náà.
Ṣẹ́yìn nìkan náà bẹ́ẹ̀ pọ̀?
Èmi nìkan.
Ẹ̀yà, ìṣàlàyé kí ló ṣẹlẹ̀? Ṣé lóòtítọ́ ni cult ní yín?
Lóòótọ́ ni.
Ẹ kí ni orúkọ ẹgbẹ́ tí yín?
Ẹyẹ ni.
Ẹ́?
Ẹyẹ.
Ẹyẹ.
Àwọn tó kù yín kọ́?
Mi ò bá wọn ṣẹgbẹ́ mọ́ láti 2012. Ibi iṣẹ́ lèmi ń lọ.
June 12 oṣù tó kọjá yìí.
Láti 2012.
2012.
Initiate mi ò bẹ́ anybody ṣọ̀rẹ́ lẹ́yìn kí n lọ ibi iṣẹ́ mi kí n dé. Ọdún mo yẹ politics mo ṣáà ń ṣe ṣá, ọ̀rọ̀ òṣèlú ní gbogbo nǹkan tó ṣẹlẹ̀.
Àwọn olóṣèlú.
Mi ò tí jẹun, mi ò lè sọ̀rọ̀ púpọ̀ Ọlọ́run. But mo ti explain wọn bá kó tó débi. Politics ṣáà nìkan tó gbé mi débi, kò ń ṣe kò ń pa anything.
Báwo lọ̀rọ̀ òṣèlú ṣe ní ṣe pẹ̀lú gbígbé yín débí? Ẹ ṣàlàyé.
Ọ̀gá mi, ẹ jọ̀ọ́, mo ti ṣàlàyé fún wọn like bí èèyàn bíi 10 wọn ti wá mi ò mi dẹ̀ ní power púpọ̀, ìlú ń pa mí.
Why are you not lying? Ó dẹ̀ lórí dancer ló ń
Kí ló rí, kí lorúkọ yín, kí ló gbé yín débí?
Jẹ̀lílì Abbas. Jẹ̀lílì Abbas.
Báwo ló ṣe ṣẹlẹ̀?
Ní ọjọ́ kan, mo wà ní àdúgbò wa, mo wá ní ẹ̀gbọ́n kan ládùúgbò, àjọ ń gbé àdúgbò, àmọ́ ilé ọ̀tọ̀ọ̀tọ̀ là ń gbé, ṣùgbọ́n wọ́n jẹ́ ẹni tí ó nice tó máa ń fún mi lówó tó bá fẹ́ lọ poultry. Wọ́n ní poultry tó ti ń sin ẹlẹ́dẹ̀, wọ́n máa pè mí, àjọ máa lọ sí pharmacy, máa bá wọn gbé oúnjẹ ẹlẹ́dẹ̀ wọn sínú nylon, máa bá wọn gbé lọ. Ó wá dijọ́ kan ní time yẹn, wọ́n fẹ́ ṣe birthday. Àwọn tó wá wà ní àdúgbò wa, wọ́n celebrate birthday wọn, wọ́n wá jókòó pẹ̀lú girlfriend wọn, wọ́n gbé nylon yẹn sí ẹgbẹ́, wọ́n dẹ̀ ṣe dìde ní girlfriend wọn.
Nylon kí ni?
Nylon yẹn ní ìbọn padà wà náà.
Nǹkan tó wà ní lánàá yẹn lélẹ̀.
Ìyẹn ìbọn.
Bẹ́ẹ̀ ni. Ìgbà tó wá di pé ọ̀hún lọ tán, wọ́n wá lọ tán ṣáà pè mí lórí fóònù, ó ṣáà ní kí wọ́n gbé nylon yẹn. Mi ṣáà rò bóyá mi ṣe bá wọn gbé nǹkan tó rájọ máa ń lọ sí poultry àwọn ẹlẹ́dẹ̀ wọn. Bí mo dẹ̀ ṣe kún bẹ̀ tí mò ń lọ ṣá, mo ṣáà rí pé mo find out, mo rí pé ìbọn ni ó wà nù. Ìgbà tí mo rí pé ìbọn ló wà nù, mo ṣáà pé wọn ṣáà ní àwọn bọ̀. Ìgbà tó wá yá, tó wá di ìjọ́ kejì, mo ṣáà ń wá wọn, mi ṣáà rí wọn. Àṣé gbogbo ìgbà yẹn, ó dà pé wọ́n ti wá wọn ní àdúgbò, wọ́n sì ní àdúgbò mọ̀, sá kúrò ní àdúgbò. Nígbà tó máa wá, tó wá wá sádùúgbò, àdúgbò ọ̀dọ̀ wa, area ọ̀dọ̀ wa ní Adédọ̀tun, àwọn VGN, àwọn So Safe, wọ́n ṣiṣẹ́ ní gbogbo àdúgbò káàkiri. Wọ́n ṣáà dé ilé ọ̀dọ̀ wa náà. Ìgbà tó search ilé ọ̀dọ̀ wa, ṣáà gbogbo ẹ̀, lọ ṣáà rí ìbọn yẹn. Ìgbà tó wá di bẹ́ẹ̀ ṣá, IPO tó wá ń ṣe case mi, òun gangan ló arrest ẹni tí ó ní ìbọn yìí. Torí ẹ, wọ́n ti béèrè lọ́wọ́ ẹ̀, wọ́n ti ṣe ògbẹ́, wọ́n ti gbogbo ẹ̀.
Ṣẹ́ni tó níbọn ti wá sọ pé òun lòun ní lóòótọ́?
Ẹ ṣùgbọ́n wọ́n ti já sí kínní, ó wà ní White House.
White House ló wà báyìí. Ẹ kí ló dé tí wọ́n wá fẹ̀ yín lẹ̀? Ẹ dúró, ẹ jẹ́ kó yé mi dáadáa. Nígbà tí IPO yín béèrè lọ́wọ́ ẹni tí ó gbébọn fún yín tó ti mú un tán, ó jẹ́ pé lótìtọ́ àti lódodo òun lòun ní ìbọn tó wà lọ́wọ́ yín, eléyìí tí wọ́n torí ẹ̀ mú yín.
Nǹkan tó di pọ́ arrest mi.
Àbí lẹ́yìn ìbọn yẹn, ó ní nǹkan míì tẹ́ ṣe kán tó mú yín?
Rárá o, mi ṣe nǹkan mi, mi ṣe cultist, mi ṣe nǹkan rárá o.
So torí ọ̀rọ̀ yẹn, ìgbà tóun dẹ̀ ti wá lọ, kí ló dé tí IPO yín ò wá pé?
Kò tí yé mi o. Kódà gan, àmọ́ aráyè fi bẹ́ẹ̀ kọ́, àmọ́ aráyè fi bẹ́ẹ̀ kọ́. Àwọn family wa gan, àyà wọn máa ń já láti wọ inú bíbá yìí.
Ṣé ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ ó dẹ̀ dá yín lójú pé bó ṣe rí nìyẹn?
Tú ní bóyá rí nìyẹn. IPO tó ṣe case mi, òun ló mú ẹni tó níbọn ìgan gan.
Ìgbà tó dẹ̀ ti mú ẹ̀dẹ̀ pé IPO pé IPO, èmi kọ́ mo nìbọn òun tẹ́ torí ẹ̀.
Mo ti explain fún wọn, kódà gan picture nínú fóònù wọn, picture yẹn, wọ́n ní ṣé ẹni tí ó ní ìbọn yẹn tí n bá rí, ṣé mo dá mọ̀?
Ṣé dá
Mo ní mo dá mọ̀. Wọ́n ní kí lorúkọ ẹ̀? Mo náà máa ń pè Sẹ́tù. Wọ́n ní kí lorúkọ ẹ̀ gan? Mo ní Yusuf. Wọ́n ṣáà ṣe Yusuf. Yusuf mi mọ surname ẹ̀, Yusuf, nickname wọn ní Sẹ́tù. Ìgbà tó wá dé pé wọ́n wá béèrè question yẹn lọ́wọ́ mẹ́ṣáà, gbogbo nǹkan tí mo sọ right thing ní the same thing lọ́wọ́ ṣe fi mi ò mọ̀ pọ̀ gangan lọ́ arrest tẹ́tẹ́ lọ́wọ́ fi picture yẹn wọ́n wá fi hàn mí, wá ní pé ṣé mo rí pé àwọn lọ mú lọ transfer ẹni yẹn ṣáà ti ń try láti pé òun máa bá mi yanjú case yẹn ní ọ̀hún ní Màgbọ́n. Mo bóyá ọ̀gá wọn ṣá ní kọ́kọ́ ṣẹlẹ̀ jọ yẹn nípa bóyá ẹ̀gbọ́n kan tó wà ní prison, bóyá ọ̀fẹ́ kẹ́gbọ́n yẹn kọ̀, ẹ̀gbọ́n yẹn wà bẹ́ẹ̀, òun ló ga tó wà lọ́hùn yẹn tó sọ̀rọ̀ yẹn, ọ̀fẹ́ kẹ́gbọ́n yẹn ráyè láti receive call, ọkọ̀ tí wọ́n mọ́nu sẹ́ ọ̀jẹ̀ kọ́ ráyè kọ́ ọkọ̀ kọ̀ anybody.
Ìyẹn eléyìí tí ó sọ pé bàbá òun
ó ń ta ilẹ̀, tẹ́gbọ́n yẹn pariwo pọ̀, ọ̀rọ̀ lẹ̀ ní o, ọ̀rọ̀ lẹ̀ ní, ọ̀rọ̀ lẹ̀ ní o. Ìkan náà ọmọ tó wà wà ní prison yẹn ṣáà ló jẹ́ kẹ́gbọ́n yẹn ráyè call. Kẹ́gbọ́n yẹn ṣe ráyè call báyìí, ìkọ́ra ẹni ọ̀gá wọn ní Màgbọ́n yẹn ló fi ní kọ́ kó anybody wa, kọ́ máa kó wa bọ̀ ní ibi báyìí. IPO tó mú mi, ó ti ń try láti ṣe investigation kó
Ó yá, kí lẹ fẹ́ kí ìjọba ṣe fún yín?
Ìtúsílẹ̀ ni mò ń wá, kọ́ ṣàánú mi o. Ìyàwó mi ọmọ kékeré ni o, mo dẹ̀ mọ ọmọ oṣù 7 o tó wà nílé o. Tí bá parọ́ kí n má bọ̀ nú ẹ̀, kíjọba ṣàánú o, kó yọ mí nú ẹ̀ o.
Ọlọ́run àgbà gbogbo.
Kí lorúkọ yín lẹ́ẹ̀kan sí?
Jẹ̀lílì Abbas.
Jẹ̀lílì Abbas.
Láti?
Adédọ̀tun.
Kí lorúkọ yín?
Sáàmù Ọlọ́runṣọ́.
Kí ló gbé yín débí?
Ẹ̀yin mélòó ni? Ẹ̀yin mélòó ni?
Àwọn mẹ́fà rédíò lọ.
Àwọn tó kù dà? 1, 2, 3, 4, 5, 6. Ṣé débi yàbí?
Bẹ́ẹ̀ni, rédíò lọ gbé wa.
Pẹ̀lú eléyìí ẹ́. So ẹ̀yin mẹ́fẹ̀ẹ̀fà báyìí àbí? Kí ló ṣẹlẹ̀ gangan? Ta ló fẹ́ gbẹnu sọ fún yín?
Ẹ̀rí sọ̀rọ̀.
Ó yá.
Ẹ̀rí sọ̀rọ̀ sọ̀rọ̀. Ní àwọn ọmọ sọ̀rọ̀.
Ó yá, dúró dúró, ẹ má jà, ẹ má jà, ẹ má jà, ẹ má jà, ẹ má jà. Ó yá, sọ́ di kéékèèké.
Rédíò lọ gbé mi fún. Rédíò lọ gbé mi fún.
Ó yá, ẹ dúró, ẹ dúró. Ta lẹ́ fẹ́nu kò sí kó sọ̀rọ̀ nínú gbogbo yín? Ẹ dúró.
Àwọn méjèèjì ló máa sọ̀rọ̀. Ó yá.
Ẹ jẹ́ káwọn
Sábẹ̀ fọlọ́ṣọ́ lórúkọ mi. Ìjókòó ló ti gbé mi.
Ìjókòó.
Ilé ẹjọ́ ti lọ kó ògbólé àkẹ́ àti kíní yẹn.
Àkẹ́wò àkẹ́.
Àkẹ́ àti orí eégún. Rédíò lọ gbé mi fún. Èyí ní 17 days tí mo lò lọ́yìn báyìí. Mi ò mọ kọ́ pa mi kọ́ mo dé ìbáyìí.
Ó yá, ẹ sọ lórúkọ kí ló ṣẹlẹ̀ gangan?
Mo kàn ní pé wọ́n lọ kọ́ àwọn mẹ́fà dé báyìí. Àwọn ọ̀gá road mẹ́rin lọ́fẹ́ bèèrè mi nínú mọ́tò. Tó ìgbà lọ bèèrè mi. Mo kàn ní pé mo kàn dé Ṣàngó láti Ṣàngó. Ọkọ̀ lọ yàrá pọ̀lù kí ní station.
Ok, ṣó ti tán?
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ ṣé. Kí lórúkọ yín sà?
Kamọ́lù Ogunlẹ́yẹ Olúwa ni mi lò.
Kí ló ṣẹlẹ̀? Kí lẹ gbé?
Kamọ́lù Ogunlẹ́yẹ Olúwa ni mi lò. Ní ọjọ́ yẹn ní nǹkan bóyá bíi 10 àárọ̀, mo kàn jí láti ilé, mo wẹ̀, mo jáde síta lọ sí ọgbà ayọ̀. Mo ṣàkọ́ rí pé àwọn èèyàn kan ń sáré ọ̀tá skẹta. Èmi dẹ̀ ní mi ò nǹkan tí mi ò bá ṣe tí mi bá ní exhibit, mo ò lè máa sá fọ́lọ́pàá. Mo ṣáà rí pé bọ̀bọ́ yẹn bú mi so. Pé kí ló ṣẹlẹ̀ bọ́, kí ló dè mí mú Oh, VGM ẹni yẹn tó mú mi kò wọ uniform bí set mi ni.
Ta ni bọ̀bọ́ yẹn?
Mo pé kí ló fẹ́ mú mi fún mi ò ní exhibit lápò mi ní anything. Ó ṣáà ní ẹ pé tí bá débi tá à ń lọ àgbàtà dé máa dénú compound yẹn, mo bá ọmọ yìí pẹ̀lú eléyìí tó ti chain wọn sílẹ̀ ńlẹ̀. Wọ́n ní pé wọ́n lọ bust ilé wọn. Bẹ́ẹ̀ mi ṣe bí mo ṣe wọ́ bẹ̀ lóní à àbúrò bàbá òjì nìyẹn. Bàbá òjì tó ń sọ yẹn wá lọ́dọ̀ àwọn eléyìí mi, èmi àti àjọ ní ìkọ̀kọ̀ papọ̀ títí ìta àbí tó ti wá ṣẹlẹ̀ àti mọ́ra. Ó ní ìdàpọ̀ mo ní mi ò kì í ṣàbúrò bàbá òjì. Next day báyìí ọkọ̀ bẹ̀rẹ̀ sí ní nọ́ọ̀mù lé wọ́n ara mi ṣẹ̀ṣẹ̀ yá ni tó bá rí gbogbo ara mi. Ọkọ̀ ṣe mí léṣe without any reason. Ọkọ̀ ṣe mí léṣe pé cultist.
Kí ló gbé yín débi?
Ẹja kí ló fàjà?
Ọlọ́dẹ ni yín? Ọlọ́dẹ ni yín?
Kí ló ẹ
Ok, kí ló wá gbé yín débí?
Ẹ sọ̀rọ̀.
Ẹ sọ̀rọ̀ sókè, ẹ jọ̀ọ́, ẹ sọ̀rọ̀ sókè.
Sọ́tọ̀ọ̀tọ̀ ni wọ́n ni.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n. Èmi ò ká fẹ́ máa sọ̀rọ̀. Kí ló gbé? Ó yá, ẹ máa ṣàlàyé. Ẹ sọ̀rọ̀ sókè sà.
Mo sọ̀rọ̀ náà, orí ọ̀rẹ́ mi ní ọ̀kadà wà lọ fi ìwà tí ò dáa lọ fi pààyàn. Wọ́n fi mú èmi lọ́ọ́ fi tọ́ka ní pé mo fún un ní ọ̀kadà.
Ṣé mọ̀mọ́ fi pààyàn ni àbí?
Ọ̀rẹ́ yẹn wá ńkọ́?
Wọ́n ti mú un tipẹ́tipẹ́ tó láti ọdún tó kọjá. Wọ́n ti mú láti inú ọdún tó kọjá.
Gbẹ̀wọ́n lọ́ ti mú ẹ̀yìn.
Wọ́n ṣẹ̀ mú mi kò tí ju wọ́n ṣàtúnyà bí 19 days. Wọ́n ti mú òun láti ọdún tó kọjá lọ́wọ́.
Ìgbà wo lọ̀rẹ́ yín yẹn fọ̀kadà yẹn pa yín?
Ní oṣù kọkànlá ọdún tó kọjá lọ́wọ́.
Ní?
Ní oṣù kọkànlá ọdún tó kọjá lọ́wọ́.
Oṣù kọkànlá ọdún tó kọjá. Níbo ló ti ṣẹlẹ̀?
Ní gbogbo Olúdé site.
Lóde Olúdé. Sẹ́yìn lẹ fi ọ̀kadà yẹn rán ọ̀rẹ́ yín ṣe lásìkò yẹn?
Mo ló wá jà lọ́wọ́ mi náà fẹ́ fi jáde.
Ló fi jáde. Báwo wá lọ̀rọ̀ tí ń ṣe wá jẹ́?
Ohun tó ṣẹlẹ̀ ni pé bí tèmi ti ṣe wọ̀ ni pé ní bí ọdún kẹta sígbà tá a wà yìí, ó ti yé òun àti àwọn kan fa wàhálà láàrin ẹyẹ ayé nǹkan kan bẹ́ẹ̀. Ó wá ní kí n fún un gbé, kí n gbé òun lọ́kadà wá jọ gbé wa lọ́kadà. Ó wá gbé àwọn ẹni yẹn lọ. Ó gbé àwọn yẹn lọ sí ìlú lọ́jọ́ àwọn ìyàjọ fẹ́ lọ pa Bẹ́ẹ̀ ni.
Ó gbé àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn lọ.
Èmi náà pẹ̀lú àjọ gbé wọn ní méjì méjì.
Sẹ́yìn náà wà nínú ẹgbẹ́ yẹn?
Sẹ́yìn náà ń ṣọ̀kadà ni?
Èmi sì ẹgbẹ́ mi ṣẹgbẹ́ kankan. Bẹ́ẹ̀ ni, èmi ṣọ̀kadà ni.
Sọ ọ̀kadà méjì lẹ́ní nìyí. Ẹ ṣàlàyé fún wa dáadáa kó yé wa.
Èmi kọ́ ni mo èmi ní ọ̀kadà kan, èmi ní ọ̀kadà kan. Ọ̀rẹ́ mi kó tó ti pé òun tà. Ó ti wá ní ká jọ gbé àwọn kan lájọ gbé wọn lọ. Nígbà tá a gbé wọn dọ̀hún, òun wà ní ẹbí mọ̀ kó wà ní ẹgbẹ́ wọn. Òun ló lọ pa ẹni èmi tẹ̀ ti yí padà. Lẹ́tà àwọn tàtọ̀ bẹ́ẹ̀ sí mọ́ pa ẹni mẹ́rin náà gbé lọ ẹni mẹ́fà ní nìkan ṣe lè gbẹ́ni wá ní ọkọ̀ yẹn tó bọ́ òun drive wọn lọ. Gbé wọn dé ibẹ̀.
Bí òpin ọ̀rọ̀ yín yẹn ò yé wa dáadáa. Ẹ tún bẹ̀rẹ̀ gbé.
Ó ní kí mi náà, ó ní nígbà tí wọ́n mú wọn, wọ́n bá àwọn mẹ́fà ní wọn. Ó wá ní èmi náà pẹ̀lú tó bá wọn gbé wọn.
Ok, lọ́kadà.
Lọ́kadà.
Bọ́rọ̀ tí ń ṣe wọ̀ nìyẹn. Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá mú yín báyìí.
Nígbà tó ní ẹ fẹ́ lọ gbé èèyàn yẹn, yóò béèrè pé àwọn ló fẹ́ gbé lọ́wọ́ ẹ̀.
Mo mọ̀ pé àwọn ẹsẹ̀ tí ẹni
Ẹ mọ̀ pé àwọn set ẹ̀ ni. Ṣé ẹ ti máa ń gbé wọn lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀?
Àkọ́kọ́ tí mo kọ́ máa gbé wọn.
Ẹ dẹ̀ mọ̀ pé iṣẹ́ tó ń ṣe nìyẹn, dẹ̀ gbé wọn.
Mi ò mọ̀ pé iṣẹ́ tó ń ṣe nìyẹn o, mi ò mọ̀ pé àwọn oníṣẹ́ burúkú bẹ́ẹ̀ ni wọn.
Kí lórúkọ tẹ̀yin?
Ògúndélé.
Ọmọ ọdún mélòó ni?
44 years.
Ògúndélé kíni?
Ògúndélé Yusuf.
Ògúndélé Yusuf. Àwọn wọ̀nyẹn, ṣé wọ́n ti wá mọ́ àwọn náà báyìí?
Wọ́n ti kó gbogbo wọn ti wà ní wọ́n ti já wọ́n ti wà ní.
Láti last year àbí?
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
20.
Ẹ jọ̀ọ́, mo ń bọ̀. Ẹ ọmọ ọdún mélòó?
20 years.
Kí lorúkọ ẹ̀?
Daniel.
Kí ló gbé ẹ débi rẹ̀?
Ní last week nínú February 26, so mo wá sábẹ́òkúta, àwọn kan wá pa, wọ́n pa ọ̀rẹ́ mi, wọ́n gbé machine ẹ̀ lọ. Mo dẹ̀ mo notice wọn, mo rí ìkan nínú wọn dáadáa tí mo dá mọ̀. So ìjọ candle night ọ̀rẹ́ mi, mo wá promise ẹ̀ wípé anytime tí bá ti padà rí àwọn tó ṣekú pa ọ́, wípé mo máa bá make sure pé mo gba ẹ̀san.
Báwo lẹ ṣe mọ àwọn tó ṣekú pa yẹn?
Àwọn mẹ́ta ni, so ẹnìkan nu wọn kò wọ cardigan tó ní fìlà, òun ló jẹ́ kí n dá mọ̀. Ìgbà tí mo dẹ̀ padà rí, mo bẹ̀rẹ̀ sí ní trace ẹ̀.
Sójú yín náà ṣe pa á nù?
Ojú mi lọ ìpa nítorí àjọ wà ní. So èmi bọ́lẹ̀, mo bọ́lẹ̀ lé ojú irin bíbá yìí, mo lọ tọ̀. Ìgbà tí màá fi back wẹ̀, tí màá fi wẹ̀yìn padà, òun ni mo rí tó ti ń drag machine mọ́ lọ́wọ́. So tọ́ dẹ̀ fi pa ńjọ́ yẹn, mi ní agbára kankan tí mo lè sá níbẹ̀.
Ṣé ẹ ti máa ń rà wọn yẹn tẹ́lẹ̀?
Mi ì rí wọn tẹ́lẹ̀, ìjọ́ yẹn náà ni mo rí wọn.
Lẹ́dẹ̀ tí mójú wọn.
Ṣọ́mọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ni yín ni?
Mo dá wọn dáadáa. Mi ì ṣọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn.
Àwọn wo ló wá pa? Iṣẹ́ wo làwọn ń ṣe? Báwo lọ́ ṣe?
Àwọn tó ń gba machine ni. Bẹ́ẹ̀ ni.
Ọlọ́kadà ni ẹ́?
Ọ̀rẹ́ mi yẹn lọ́lọ́kadà.
Àwọn á gba machine yẹn lọ.
Wọ́n gba machine, wọ́n dẹ̀ pa.
Ó dáa. Ìgbà tẹ wá rí àwọn yẹn, kí lẹ wá ṣe?
Bẹ́ẹ̀ ni. Ìgbà tí mo wá rí, mo wá ní kí n ṣe gẹ́gẹ́ bí ìlérí tí mo ṣe fún pé kí n mú ìlérí mi ṣẹ. Nítorí mo sọ fún pé tí n bá ti padà rí wọn, mo máa gbẹ̀san. Mo wá ní kí n ṣe gẹ́gẹ́ bí ìlérí tí mo ṣe pé kí n gbẹ̀san. So mo wá padà pé, mo wá bẹ̀, ìgbà tí mo rí ẹni yẹn, mo bẹ̀rẹ̀ sí ní trace ẹ̀, mo bẹ̀rẹ̀ sí ní ṣe anything pẹ̀lú ẹ̀, mo fi gba nọ́mbà ẹ̀. Mo wá padà pé pé mo fẹ́ rí. So ìgbà tó fi wá wá pẹ̀lú ọ̀rẹ́ ẹ̀ kan, mo wá fi yìnbọn fún wọn.
Níbo ló ti rí ìbọn?
Má?
Níbo ló ti rí ìbọn tó fi yìn fún?
Ìbọn tó fi ń ṣọdẹ ńlé ni, mo gbé inú ilé ni.
Ta ló fi ń ṣọdẹ gangan?
Daddy mi ló fi ń ṣọdẹ.
Daddy yín kọ́ bó wà?
Ó wà nù kìnìún, ó wà nù.
Wọ́n wá mọ̀ pé gbébọn fẹ́ ó fi pa ẹ̀.
Rárá, mi fi pààyàn, ó kú o.
Kò kú.
Ṣùgbọ́n ẹ̀yìn lù ú.
Ìgbà tó yìn yín tó yìn pé kó kú nìyà.
Kó kú.
Ẹ̀bọ̀n àníyàn tiẹ̀ ni pé kó kú tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Bọ̀ kò padà kú. Ṣé òun wá dá ẹ mọ̀ nípa àwọn ṣe wá rí ẹ mú?
Nítorí pé àtijọ́ ìgbà tí a fi jọ ń sọ̀rọ̀ àti pé àdúgbò bíi tí mo ti ní kó wá bá mi, àdúgbò wa ni. So òun ló fi rí traces tèmi.
Ṣé kìí ṣe pé ẹ ti jọ da nǹkan kankan pọ̀ tẹ́lẹ̀?
Rárá, lẹ́yìn pé ọ̀rẹ́ mi tó pa yẹn.
Ìjà ọ̀rẹ́ ló.
Daniel
Daniel Ẹ́?
Anthony Daniel. Anthony Daniel.
Ọmọ ọdún?
20.
Kí ló wá fẹ́ kí ìjọba ṣe fún ẹ báyìí?
Mo fẹ́ kó dáríjì mí ni o, mi ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ìjà ọ̀rẹ́ ni mo gbé o, olóògbé mi débi báyìí o.
Fẹ́ máa talẹ̀ bàbá mi torí pé ó jẹ́ pé èmi nìkan ni bàbá yẹn bí. Mi lẹ́gbọ̀n mi lábúrò, èmi nìkan náà ló wà lọ́wọ́ bàbá yẹn. Ẹni property yẹn ti pọ̀ jù fún mi. Ṣé mi ò ríran ni àbẹ́yìn lẹ rán mi lọ Dubai? Tẹ̀mí ní nǹkan ti pọ̀ jù fún mi. Ẹni mi mọ owó ná ní èjì mi. Mi mọ owó ná. Wọ́n sì máa wá kọ́ wọn náà bá a bọ́nu ilé yẹn, wọ́n máa kọ́ wọn náà. Àwọn ló ń pa àwọn èèyàn tó ló ń pààyàn, wọ́n máa yìí wá kọ́ wọn náà. Òótọ́ ni. Àti 6 acres of land ẹ fẹ́ rán mi lẹ́wọ̀n. Ìgbà téèyàn kan lòun ra 2 acres, òun rà ní 7.5, kò ní ìwé. Ẹ gbọ́, daddy mi ò sign, kò ṣèwé fún ẹ, ó dẹ̀ ra 2 acres of land ní 7 million. Mo lọ ti ń ṣerú ẹ̀ ní Nàìjíríà of nowadays. Ó dẹ̀ ní kẹ́ má dé irú ilẹ̀ yẹn. Ẹni mo fi cultist threaten yín. Ṣé mo ní threaten yín ni? Tó bá mọ̀ pé lóòótọ́ ni bàbá mi talẹ̀ yẹn fún ẹ, jẹ́ kí n rí black and white paper. Àwọn tó ìwé, àwọn tó kọ̀wé wá ìwà ní mọ́tò mi, tó bá gbé mọ́tò tó gbé dé yẹn sìn, wọ́n máa ìbáwé lẹ̀. Àwọn tó múwèé wá tí mo rí signature daddy mi, mo sọ fún pé kọ́ lọ 100,000 application of land wa, kọ́ dẹ̀ fún mi 80,000 owó foundation kalas, torí daddy mi ti ṣe kí ni, ó ti sign, ó ti tọwọ́ bọ̀wé. Ẹ̀yin tẹ́ ra 2 acre, wọn ò tọwọ́ bọ̀wé, wọn ò ṣèwé fún yín. Ẹ̀dẹ̀ sọ fún pé ẹgbẹ́ daddy mi gba 7.5. Daddy mi tó fi kú kò ń gba transfer, cash ni ó máa ń jẹ́ kó mọ̀ pa gbẹ́ lòun. Báwo dẹ̀ ni bàbá tó bí mi tí ò bímọ mẹ́ta, kò bí mẹ́rin, ó máa ní 7.5 million nílé mi ò ní mọ̀, tàdẹ̀jọ́ sùn tàjọ́ jí ẹ Ẹ wá torí ẹ̀ lọ rúkùn mi pé cultist ni mí.
Bàbá tó bí yẹn ń kọ́ bọ́n lọ́wọ́ báyìí?
Wọ́n ti kú, April lọ kú.
April ọdún wo?
April 6 ọdún yìí lọ kú. Òun ló fà táà náà fi padà sóko.
Ìgbà wo làwọn yẹn wá dé pa àwọn làwọn ralẹ̀ lọ́wọ́ wọn?
Ọgbà tó wọ́n dé ní 41 days lọ́wọ́ àtọ́wá bá mi. Wọ́n lọ́wọ́ ra 10 acres kan 7.5, àwọn ra 2 acres kan ní 7 million. Èmi dẹ̀ jẹ́ kọ́ mọ̀ pé kọ́ lọ kówèé wa. Wọ́n ní sinmi daddy mi ń gbà bí owó oúnjẹ lọ́wọ́ wọn, ọjọ́ 200, ọjọ́ 500. Daddy tèmi kẹ̀ ń lo báǹkì, kò mọ̀wé, ó máa ní kókó cash owó òun wá ni. Ìgbà tá a dẹ̀ lọ tọ́wọ́n ẹbí dẹ̀ ti filẹ̀ wa wọ̀n wá ilẹ̀ tó kù. Ókè òye tẹ́ lọ́ ti tà fún yín yẹn o, ẹ jẹ́ kí n rí written document, mo mọ̀wé. Àwọn kan kòwé wá, ìwé yẹn ìwà nù mọ́tò mi, mọ́tò sùn tó gbé débi báyìí, document yẹn wà nù ẹ̀. Wọ́n máa mú photocopy wá, èyí tó bá lè mú photocopy wá, máa snap ẹ̀. Mo ní iPhone, mo ní Android phone, máa snap ẹ̀ sórí phone tí bá ti lè rí signature daddy mi. Mi ní kankan tí mo fẹ́ bá ẹ fà. Lóòótọ́ daddy mi ti tà á nìyẹn, kó tó lè sanwó síwèé, ó ti tà á fún ẹ nìyẹn. Ó yá, ẹ lọ mú owó foundation wá, ẹ ṣáà máa sanwó foundation kẹ́ tó kọ́lé. Òun lọ́ fi lọ, àwọn náà ló pa popsi mi pẹ̀lú mọ́tò accident o. Ní popsi mi kú pẹ̀lú mọ́tò accident ṣé April 6 o, tàṣẹ sí wọn o. Nǹkan tó fà á nìyẹn o. Látìgbà tí mo ti dé láti ṣùgbọ́n ayé lọ́tún bá mi fà á.
Ẹ̀sùn kí ló wá sọ pé ẹ ṣe kó tó di pọ́n gbé wá sí àgọ́ ọlọ́pàá?
Àwọn sọ pé cultist ni mí. Wọ́n ní cult ni mí, pé ṣe la máa ń lé bọ́lẹ̀ lóko. Wọ́n kẹ̀dé lé wa, wọn bá bọ̀, wọn bá kankan. Ìgbà tó wá lé wa o, àwọn ọlọ́pàá wọ́n tún lé wa, gbogbo òkè lé wa, because àti ẹ̀yìn ṣiṣẹ́ ilé lọ́wọ́ ni. Mo ṣẹ̀ ra tiles bíi 1 million tí mo ní kọ́ lẹ̀ sókè pé ilé yẹn ò ká má àbádàn ẹ̀, because mi láàbúrò, mi lẹ́gbọ̀n. Ìyá mi náà kẹ́kọ̀ọ́ lé, bàbá mi kọ́lé bọ̀. Mo pé kí má àbádàn lé ìyá ilé bàbá mi, ìyá mi kẹ̀sì wà. Òun lọ́ fi wá gbé wa tọ́ ní cultist ni wa o.
Ibo gan ni wọ́n ti?
Odògbó láyé pé lọ́ ti wá mú mi o. Odògbó láyé pé lé bàbá mi lọ́ ti wá mú mi o. Wọn kẹ̀ bá ọ̀kan lọ́wọ́ mi o. Odògbó láyé pé ni o.
Ṣé àwọn ẹbí yín mọ̀ pé wà ń bí?
Wọ́n mọ̀ o, àwọn náà ti dìde sí o.
Ṣé wọ́n ti ń gbégbèsè lórí ẹ̀?
Wọ́n ti ń gbégbèsè lórí ẹ̀.
Ó da ìyanu ayọ̀ ṣẹlẹ̀. Iná.
Àwọn ẹbí mi tí fojú mi rí wọn, mo kàn ń gbọ́ pọ́n wá ni.
Ṣé gbà tí wọ́n wá, ṣé wọ́n jẹ́ kí wọ́n rí yín ni àbí báwo?
Ní Nàìjíríà náà. Mi ìréyàn kankan tó jọ ẹbí mi rárá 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 o.
Bọ̀ ẹ dúró, ẹ má bínú, ẹ má dọ̀rọ̀ yẹn kọjá, kó yé mi dáadáa. Ẹ ní àwọn ẹbí yín ti mọ̀ sí.
Wọ́n ti mọ̀ sí.
Ṣé nígbà tí wọ́n wá yín wá, wọn ò jẹ́ kí wọ́n rí yín ni àbí báwo?
Wọn ò jẹ́ kó rí wa o.
Wọn ò jẹ́ kí wọ́n rí yín. Ẹ dẹ̀ ní ẹ̀rí ẹ̀ lọ́wọ́ pé wọn ò jẹ́ kán rí yín ni.
Wọ́n ò rí wa láti on the 13 lọ ti gbé wa.
13 oṣù wo?
Oṣù tó kọjá.
Oṣù kẹfà.
Bẹ́ẹ̀ ni o. Lọ ti wá gbé wa o. Wọ́n kẹ̀ tún gbogbo ilé wa látòkè délẹ̀. Kan tó kó wa dé bí wọn ò bá kankan o. Nǹkan tó kọ̀ gbà ní mọ́tò wa, góòlù tí mo rà.
Kí lorúkọ yín?
Five ring gold, Azeez Abiola lórúkọ mi o.
Láti?
Five ring gold tí mo rà bọ̀ àpá iná sì ní five ring gold pẹ̀lú one one ankle band. Wọ́n dẹ̀ gbé generator, gbé plasma, gbé home theatre wa.
Àwọn olóògbé?
Àwọn tó wá mú wa ni o.
Ok.
Wọ́n dẹ̀ gbé mọ́sù mi náà tẹ̀lé mi. Wọ́n náà fẹ́ wò bóyá àbọ̀ wà mí lọ́jọ́ yẹn gan. 200,000 ló wà ní mọ́tò mi tí mo fẹ́ fi sanwó àwọn òṣìṣẹ́ tó ń ṣiṣẹ́, gbogbo ẹ̀ lọ kó.
Ibo ló ti ń ṣiṣẹ́?
Wọ́n bá mi ń lẹ àwọn plumber tó ń lẹ, tó ń ṣe WC pẹ̀lú àwọn tiler. Owó òṣìṣẹ́ wọn ni mo fẹ́ san fún wọn.
Iṣẹ́ wo lẹ̀yin gan ń ṣe?
Àgbẹ̀ ni mo ń ṣe o. Àgbẹ̀ ni iṣẹ́ bàbá mi nìyẹn o. Àgbẹ̀ ni farmer.
Àmọ́ ti bẹ̀rẹ̀. Sọ̀rọ̀ sókè. Túndé kíni? Túndé Ibrahim. Ọmọ ìlú wo ni ẹ́? Ọmọ ìlú wo ni ẹ́? Ayétòrò. Àtọmọdún mélòó? 21 years. Irú ẹgbẹ́ wo ló ń ṣe? Kí ló wá gbé ẹ débi? Ẹ́ inú ilé ibi tó ń gbé ni wọ́n ti wá kó yín. Ó ṣẹgbẹ́ kankan. Wọ́n kàn dédé kó ẹ pẹ̀lú àwọn tẹjọ́ ń gbénu ilé. Báwo ni bọ́n ṣe wá déwájú àtàdá àti gbogbo àwọn kìnnìún? Nǹkan tó bá lọ́wọ́ ẹ̀, ta ni wọ́n wá bá gbogbo kíní lọ́wọ́ ẹ̀?
Torí inú ilé yẹn pọ̀ gan, inú ilé yẹn pọ̀ káàkiri káàkiri, ó pọ̀.
So wọ́n kàn kó gbogbo yín pọ̀ mọ́ wọn.
Ibẹ̀ náà lọ ti mú èmi náà.
Wo ò dẹ̀ ṣẹgbẹ́ kankan.
Mi ò ṣẹgbẹ́.
Ìbọn tán bá lọ́wọ́ tí yín kọ́ ẹ, ta ló gbé ìbọn fún ẹ? Ẹni tó gbé ìbọn fún yìí Ńbo ló ti wá rí ìbọn?
Olùwọ́ tí rí ìbọn tó gbé fáwọn.
Ẹni tó níbọn lélẹ́yìí.
Dúró, jẹ́ kó yé mi. Àwọn lọ́nà ìbọn, wọ́n gbébọn fún wọn, ìwọ gbébọn fáwọn, àbí?
Gbé fún wọn tó àwọn tí lọ bí iṣẹ́.
Ẹ̀hẹ́n.
Gbé fún wọn tó bá dé.
Wọ́n ní kó gbé fún wọn tí wọ́n bá dé. Ìgbà tí wọ́n gbébọn fún wọn, báwo lẹ ṣe wá dé bí?
Inú ilé yẹn náà lọ ti wá kó wa.
Lọ́ ti wá.
Alẹ́ ìjọ yẹn náà ni wọ́n wá kó wa.
Níbo làwọn wà kó tó di pé wọ́n fìbọn ràn wọ́n lẹ̀ sáwọn?
Àjọ wà nílé ni.
Ẹjọ́ wà ńlé, ṣé àwọn fẹ́ jáde ni?
Wọ́n fẹ́ lọ bí iṣẹ́.
Kí ni iṣẹ́ tó ń ṣe?
Iṣẹ́ ẹran ló ń ṣe.
Ẹran alápàtà ni wọ́n ládùúgbò bo. Ẹgbẹ́ báwo lọ̀rọ̀ yẹn ṣe ṣẹlẹ̀ gangan?
A sì sínú ilé ni wọ́n wá kó wa.
Wọ́n wá kó yín. Gbà tán wá kó yín, kí ló lẹ ṣe?
Ẹgbẹ́ òkùnkùn lọ fi kó wa sí.
Ní ìgbọ́.
Ẹgbẹ́ òkùnkùn lọ fi kó wa sí.
Wọ́n fi gbé yín. Ọ̀rọ̀ ìbọn eléyìí tó wà nílẹ̀ gbogbo lóríṣiríṣi, àtàdá, ọ̀bẹ àti sísọ́ọ̀sì yìí, báwo ló ṣe jẹ́?
Inú ilé tá a wà ni wọ́n ti gba ẹyọ kan bẹ̀.
Èwo nínú àwọn tí wọ́n bá yẹn? Eléyìí tó ṣe nàgbọ̀nàgbọ̀n jù yí àbí?
Kékeré yẹn.
Kékeré méjì?
Ẹyọ kan.
Kékeré eléyìí ni wọ́n bá ń bẹ̀ àbí?
Bẹ́ẹ̀ ni mà.
Kí lẹ fi ìbọn ṣe?
A máa fi ń jà ni.
Ẹ fi ń jà. Irú ẹgbẹ́ wo lẹ ń ṣe? Ẹgbẹ́ ẹyẹ.
Èèyàn mélòó lẹ ti drop?
Èèyàn mélòó lẹ ti pa?
Mẹ́ta. Àdúgbò wo làwọn tẹ ti ṣiṣẹ́ yẹn?
Àwọn ọmọ àgọ́ kàrà àjọ máa ń jà.
Ó yá, ẹ dárúkọ àwọn tẹ ti ṣe.
Àwọn tẹ́ ẹ pa yẹn, dárúkọ wọn.
Àìsí left. Àgọ́kà.
Àgọ́.
Àgọ́ ọ̀kà.
Èwo lẹ pa sí Láfẹnwá?
Kí lẹ gé lára ẹ̀?
Ó yá.
Six left. Èwo lẹ pa sí ṣẹ́ẹ̀dì àwọn bẹ́gà ní Láfẹnwá?
Kìíní ni ẹ̀, no case.
No case. Kí lẹ gé lára yẹn?
Ayọ̀ ọkọ̀ lára yẹn.
Ọwọ́ ẹ̀ méjì, ọwọ́ ẹ̀ ńkọ́?
Ọwọ́ mi gbẹ ẹsẹ̀, ọwọ́ mi gbẹ lọ́yọ̀.
Èwo ni kẹta tẹ́ tún pa?
Ahmed Mego ńkọ́ lómi dá? Mi ń gbọ́.
Ẹsẹ̀ lọ́yọ̀.
Ẹsẹ̀ náà yọ.
Ẹsẹ̀.
Kí lẹ fẹsẹ̀ ṣe?
Asọ́nù.
Ẹ sọnù. Kí ló ṣe yín lẹ́sẹ̀?
Ẹsẹ̀ ilé yìí, kí ló ṣe yín bẹ̀?
Wọ́n ṣùtì mí bẹ́ẹ̀.
Àwọn olóṣù tí yín bẹ̀?
Àwọn ọlọ́pàá.
Àwọn ọlọ́pàá. Ọjọ́ òní wọ́n ti mú yín?
Ẹ máa sá lọ àbí? Ẹ yá, tẹ̀síwájú.
Ọdún 21.
21 oṣù wo?
Oṣù tó lọ yìí.
Oṣù tó lọ ni wọ́n ti mú yín. So ẹ dúró náà, jẹ́ kọ́rọ̀ yẹn yé mi dáadáa. Yín sọ wípé inú ilé lẹwà wọn wá rè dín, òun sọ wípé ẹ gbébọn fóun, ẹni kò ń gbé fún ẹni yìí. Ṣé ó túmọ̀ sí pé ẹ̀yin kọ́ lẹ gbébọn fún wọn?
Irọ́.
Báwo ni? Ẹ ṣàlàyé dáadáa náà kó lè yé wa la ṣe ń béèrè.
Inú ilé yẹn náà lọ ti mú òun lélẹ̀.
Ìbọn fúnra yín lẹ sọ wípé ẹ gbé ìbọn fún ọ̀gbẹ́ni.
Èmi mo gbé.
Ẹ̀hẹ́n, ìta ló fún yín ní ìbọn tẹ̀yin gbé fún?
Ẹ̀gbọ́n wọn náà lọ gbé fún mi.
Ẹ̀gbọ́n yín wo?
Ẹ̀gbọ́n náà tájọ wà ní.
Kì í ṣe ẹni eléyìí ìyẹn ti sá lọ, wọn ò rí mú àbí? Kí lórúkọ ẹ̀?
Kíní lórúkọ ẹ̀? Ṣẹ́gun.
Ṣẹ́gun, òun ló gbébọn fẹ́yìn kẹ́yìn gbé fáwọn kó tó di pé àwọn ọlọ́pàá wá bá yín nínú ilé lálẹ́ ẹjọ́ náà àbí? Ẹ káàsán, kí lórúkọ yín?
Orúkọ mi Ṣáájú Àjàyí.
Kí ló gbé yín débí?
Ọwọ́ abọ́ọ̀sì ilé wa náà wọ́ ọmọ kan ládùúgbò wa, wọ́n pọ̀ ọmọ yẹn ní Gọ́ọ̀dì ọ̀dẹ̀ wa rí.
God Day.
Ẹ̀ nítorí ọ̀lọ́ ṣe mú wa nínú àdúgbò.
Ẹ̀ẹ́n, bó ládùúgbò yín yẹn?
Kílẹ̀?
Bó ládùúgbò yín?
Ṣódẹ̀kẹ́.
Ṣódẹ̀kẹ́, ìlú wo ni Ṣódẹ̀kẹ́ wà?
Abẹ́òkúta.
Ẹ̀yin mélòó ló wá bust?
Kílẹ̀?
Ẹ̀yin mélòó lẹni wọ́n kó?
Mo sùn pẹ̀lú ìyàwó mi nìkan tí lọ́dá wa mú mi.
Ṣẹ́yìn nìkan ni wọ́n dá mú?
Ọ̀dà mú mi nìkan tó pẹ̀lú ìyàwó mi.
Ìyàwó yín yẹn dà?
Ìyàwó mi wá fi ìyàwó mi lẹ̀ àbí orí bẹ́ẹ̀dì mo wà wá mú mi.
Ok, ẹ̀yin ló wá mú. Kí ló rú ẹ̀sùn wọn lọ́ fi mú yín?
Àná ń wọ́ èèyàn kan nínú àdúgbò, wọ́n pè ní Gọ́ọ̀dì. Àwọn sósì tó wá wọ inú àdúgbò. Gbogbo ata wà nínú, ó dàbí bí agboolé ni. Wọ́n wá ń wọlé, wọ́n á mú ẹnì kọ̀ọ̀kan nínú.
Ẹ má bínú, ẹ jẹ́ kó yé mi dáadáa. Tí ọlọ́pàá bá ń wá èèyàn, tí wọ́n bá rí ẹni yẹn, wọn ò lè mọ ẹlòmíì tí ò ṣẹ̀ o.
Ẹgbọ́n mà.
Ẹ̀yà kí n lè kó lè yé mi náà mo ṣe béèrè.
Ajá fún ìyá mi. Níjọ́ tó wá mú mi gan, ọkàn lẹ̀kùn gan ní pé kòkòkò mo níta ló ń sọ̀rọ̀ ọ̀nà Ọ̀ṣun State, mo dẹ̀ ṣí lẹ̀kùn fún wọn. Ọmọ kan máa ń gbé mi ní ọ̀kadà nítorí iṣẹ́ àjàpá ni mò ń ṣe.
Kí lẹ̀ ń ṣe?
Iṣẹ́ àjàpá ṣàtàmá. Mò ń jẹ́ tí mò ń ṣe, ọmọ ẹni máa ń gbé mi lọ káàkiri. Wọ́n sọ pé ọjọ́ rí màá ti bọ̀bọ̀ ogun pọ̀, ọjọ́ rí màá ti gọ́ọ̀dì yẹn papọ̀. Ìyẹn ní ìjẹta yẹn. Àmọ́ èmi ò sí lè mú wa lọ́jà gbogbo àti pọ́pọ́ rí wa papọ̀, ẹ̀mí sí lára dáṣà ọjọ́ Tuesday.
Ó túmọ̀ sí pé torí pé wọn ò rí gọ́dẹ̀ náà ṣe mú ẹ̀yin.
Ara torí ọtọ́pọ̀ rí mi, àǹkọ́ máa rí màá tẹ̀ papọ̀. Èmi àti àkìjọ ń ṣe Àkìjọ ń ṣe rárá, èmi àti ẹni tó ń sọ yẹn àkìjọ ń ṣe.
Ìkọ̀kan náà ni wọ́n lọ́jọ́ rí yín papọ̀.
Ẹ̀wọ̀n tó àkìjọ ń ṣe rárá.
Òkè yẹ tẹ̀síwájú.
Ṣùgbọ́n ẹ dà mọ̀.
Kí lẹ Mo dà mọ̀.
Ẹ dà mọ̀.
Ẹni tó ń sọ yìí, ẹgbẹ́ wo ló ń ṣe?
Ẹyẹ ló ṣe.
Ẹyẹ ló ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin wá ń kọ́?
Ẹgbẹ́ ò lẹ́yìn ṣe?
Ẹyẹ lèmi náà ṣe.
Ẹyẹ lẹ́yìn náà ṣe. Ṣùgbọ́n tó tẹ̀yìn sọ yẹn, ẹ̀yin ò sí àrà ni wọn ò rí yín papọ̀, ọjọ́ yẹn lẹ́ ń sọ.
Èmi ti fẹ́ yẹ́lẹ̀ tipẹ́tipẹ́, àwọn 2006 mo ti ṣe ẹyẹ.
2000 and Lẹ ti fi ẹyẹ lẹ̀.
2006. Ni mo ti ṣe ẹyẹ.
Lẹ ti ṣe ẹyẹ mọ́, èwo lẹ wá ń ṣe?
Mo ṣe àwọn 2012, mo lọ bú Oòduà, èmi commander ti Lion Base. Àwọn 2012. Kódà mo ṣe pẹ̀lú DPO kan ní Láfẹnwá tẹ̀sán Dubai nígbà tí OPC yìí ń jó dáadáa. Ní àwọn 2000 gbogbo àtọ́ ń wọ̀ ọmọ ayé yẹn, àwa náà tá lọ bá wọn kún nínú abúlé ọ̀tún. Àwọn 2019, 2020 mo fi ṣe pẹ̀lú DPO yẹn.
So ọmọ tí wọ́n wá gọ́dẹ̀ yẹn nìsín.
Action.
Ẹ ti rí i kí n tó rí o, lágbára Ọlọ́run bá búrò oníṣọ̀kan tèmi tí kò níṣọ̀kan àwọn ọmọ wa. Fún ìdí èyí, ẹ jẹ́ ká máa sọ fún wọn lóòrèkóòrè wípé kí wọ́n rántí ọmọ ẹni tí wọ́n ń ṣe, kí wọ́n má kẹ́gbẹ́ kẹ́gbẹ́, torí ẹgbẹ́ kẹ́gbẹ́ tẹ́ rí yẹn a máa ba ìwà rere jẹ́. Bó ti ṣe jẹ́ òun náà lẹ́tí wò tó yẹ pé ìṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa ní ìkànnì Hadjia Ramaliifar TV. Ẹ bá wa subscribe, ẹ rántí tẹ notification button yẹn, nítorí wípé ní ìgbàkigbà lóòrèkóòrè tí a bá ti ju àwọn nǹkan kan síbẹ̀, ẹ ó lè máa rí wọn wò. Ẹ̀yin náà ẹ ràn wá lọ́wọ́, ẹ bá wa pín lógúnlógún, lọ́gbọ̀n lọ́gbọ̀n, kó lè máa jẹ́ ẹ̀kọ́ fún gbogbo àwọn ọmọ tàbí lágbára Ọlọ́run ọba, ẹ̀mí èṣù kò ní wọnú tèmi tí kò sí ní wọnú àwọn ọmọ wa náà. Àkóbá àdábá, Ọlọ́run ọba ò ní jẹ́ ká rí.